Èmi ọmọ lọ́mọ ṣó o sí ẹ rí. Àwọn Yorùbá yà máa pààyàn lẹ́rìn-ín sá. Wọ́n nílé là ń wò ká tó sọmọ lórúkọ.
Are you playing?
Ẹni tó ń sọ ní Kúdáìsí tí kú pàpà wàá mú un lọ ń kọ́. Ṣé Kúdáìsí nù àbí kúrò ń pa? Ọ̀rọ̀ àwọn Yorùbá ẹ̀sẹ̀ ti sú mi. Tí wọ́n bá tún wá fẹ́ẹ́ wí, wọ́n á ní ayé lọ́jà, ọ̀run nílé. Tá ń lọ sọ́run tó dé rí? Èmi láyé mi, èmi ọmọ lọ́mọ. Màá jayé bí ẹni máa kú ni. Gbogbo owó tí n bá ti make báyìí, èmi ò fi máa mutí ń tèmi ni. Èmi ọmọ lọ́mọ. N ò ní gbà kẹ́ jẹ mí máyé. Wọ́n ní Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Jésù ò tí ì tó dé láti bí 100 ọdún kan sẹ́yìn. Wàláì, bí Jésù bá dé bí ń sìn, màá ní kó jókòó kó mutí.